A kú dédé àsìkò yìí, ẹ̀yin ìyá àti bàbá wa nílé lóko lájò lẹ́yìn odi, ní gbogbo ibikíbi tí ẹ ti ń láǹfààní láti máa gbọ́ èmi ọmọ yín Williams Olúwatósìn, aka Mass Burial for all the bad leaders, aka Mass Gloria for the good leaders, aka Alógúnmáṣekà. Oòduà gbèwà, ilẹ̀ Yorùbá gbèwà, kò ní gbé ọ̀dàlẹ̀. Lẹ́ẹ̀kan sí, orúkọ mi ni Williams Olúwatósìn. Ẹ jọ̀ọ́, ẹ bá mi wá nǹkan fìdílé tàbí kí ẹ ṣe kí ni, kí ẹ bá mi fìdílé nǹkan, nítorí wípé ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ọ̀rọ̀ tí ó kan ọmọdé tó kún àgbàlagbà ni. Torí pé kí ni, ó ní àwọn awuyewuye kan tó ń lọ, ó sì ní àwọn kankan tí à ń gbọ́ bí àwọn awuyewuye yìí ṣe ń lọ, ṣùgbọ́n tí a bá mú wá sí etí ìgbọ́ ẹ̀yìn ìyá àti bàbá wa, kò ní dáa tó. Torí ẹ̀ la fi decide pé kí n sáré jáde kí ẹ̀yin ìyá àti bàbá wa kí ẹ lè gbọ́ nípa nǹkan tó ń ṣẹlẹ̀ yìí. Gbogbo wa la mọ̀ ọ̀gbẹ́ni tó ń pè ní Wálé Àlì. Wálé Àlì, Wálé Àlì, Wálé Àlì, ẹ̀ẹ̀mélòó mo pè ẹ́? Ẹ̀ẹ̀mẹ́ta ni mo pè ẹ́. Ó máa da kó lọ sun mẹ́ta tọmọkùnrin sùn. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, mo kọ́kọ́ rò pé lọ́pọlọ lórí pé ogbọ́n ni bọ̀ mo later rí inú program tó ṣe lánàá, mo rí wípé bó tilẹ̀ òun kó kéré mọ́, kò sọpọlọ kankan lórí ẹ̀. Wálé Àlì, ìwọ mò ń bá wí o. Bó tilẹ̀ òun kó ọpọlọ mọ́, ò ní rárá. Ìwọ sọ pé nígbà tí Chief Sunday Igboho tí wọ́n bẹ̀rẹ̀ Yorùbá Nation, meeting tí wọ́n kọ́kọ́ ṣe tí gbogbo èèyàn rí, ńṣe ló dàbí pé kò sẹ́ni tí ó mọ̀ pé ìjókòó olóṣèlú ni. O ò rí ipò stupid gan, bóyá o gọ̀, o fẹnu ọra. Tó bá mọ bí Yorùbá Nation ṣe bẹ̀rẹ̀, ó ṣe panu ẹ mọ́ kí o yé parọ́ fáwọn èèyàn díẹ̀ and díẹ̀. Ta ló sọ fún ẹ pé lè Chief Sunday Igboho ní Yorùbá Nation ti bẹ̀rẹ̀? Ta ló sọ fún ẹ wípé ilé Chief Sunday Igboho ní Yorùbá Nation ti bẹ̀rẹ̀, tó ń sọ pé kò sẹ́ni tí ó mọ̀ pé ìjókòó olóṣèlú ni? Tí ó bá ṣe pé o gọ̀, ó fẹnu ọra, ìgbà tí wọ́n rí pé ìjókòó olóṣèlú ni, kí ni wá ní ìdí gangan tí wọ́n fi darapọ̀ mọ́? Ó tún wá lanu gbàgà. Wálé Àlì, ó lanu gbàgà. Tábà máa sọ lọ sọ́bọ̀, ó máa níwọ̀ ọmọ Àwórì. Ọ̀rọ̀ ẹ̀ ò lè jọ àwa kan lójú, nítorí pé a mọ̀ pé olóṣèlú ni gbogbo yín ṣiṣẹ́ fún. Àti ìyá yín Dúpẹ́ Onítìrí, ìyá yín ìyá Gbóńkọ́, ìyá yín Tùbà Ìtù. Àwa mọ̀ pé olóṣèlú ni gbogbo yín, ṣùgbọ́n à ń wò yín torí pé gbogbo yín lè máa tó ṣẹlẹ́yà. Ẹ máa ṣẹlẹ́yà láyé wá gbọ́ lọ́hùn lọ́kọ́ sílẹ̀. Ìwọ tún lanu gbàgà, ó sọ pé ìyá Onítìrí ló fún Yorùbá Nation ní hope. Are you mad, crazy or something? Ṣé kò ṣe pé ọpọlọ ẹ ti lọ, ó ti dàrú? Torí tọpọlọ ẹ ò bá dàrú, ó ní lanu kó máa sọ pé Onítìrí ló fún Yorùbá Nation ní hope. Bóyá ò mọ̀, Onítìrí ló da Yorùbá Nation rú. Onítìrí tó parọ́ fáwọn ọmọ ọlọ́mọ, tó ní kọ́ lọ attack, kọ́ lọ hijack Amúlùdú Radio FM, tí wọ́n rán àwọn ọmọ ọlọ́mọ lẹ́wọ̀n. Wọ́n ti sentence àwọn ọmọ yẹn báyìí. Méjì ti kú nínú àwọn ọmọ yẹn. Níjọ́ tí wọ́n lọ attack rédíò ṣe gangan, ìkan kú nínú wọn, which is on the 28th of last month. Ó kú ọ̀la tó máa sú ẹ̀ Tinubu wọlé nìkan náà, ọmọ yẹn kú níjẹta oníjẹta yìí. Ìkan náà ọmọ yẹn tuntun ti kú sí prison. Dúpẹ́ Onítìrí dẹ̀ jáde níjẹta yẹn, ó mọ̀ pé kan náà ọmọ yẹn kú. Dúpẹ́ Onítìrí dẹ̀ ṣe bẹ́ẹ̀ ní pé kankan ò ṣẹlẹ̀. She pretend like nothing was wrong. All what she was just after is money, money, money. Kọ́dá $1 million. Ó mà ṣe o, màálù wa kú sílùú àìlọ́bẹ. Ìwọ ní kí ṣé ẹ kó rí bẹ́ẹ̀ yé parọ́, oníṣẹ́ ẹ kó rí bẹ́ẹ̀ ò lè ní. Tó bá ń pe ṣé ẹ kó rí bẹ́ẹ̀ ló lè, tó bá ń pè ní onírọ́, kí ló fẹ́ pè ìyá Onítìrí? Kí ló fẹ́ pè ìyá Onítìrí? Ó ti gbàgbé pé Olè tí Dúpẹ́ Onítìrí ń jà lọ́wọ́lọ́wọ́ báyìí báyìí, kò tí ì sẹ́ni tó jarú ẹ̀ lè Yorùbá. Ọkọ ẹ̀ Abíọ́lá gan tó ṣe ITT, olè tàbíọ́lá jà kò tó tí Dúpẹ́ Onítìrí ń jà lọ́wọ́lọ́wọ́ báyìí báyìí. Mo dẹ̀ lè assure ẹ wípé Dúpẹ́ Onítìrí will never end well. Dúpẹ́ Onítìrí, mò ń sọ fún ẹ pé ò ní end well. Ó máa padà ṣẹlẹ́yà gbẹ̀yìn ayé ẹ ni, torí pé ó lè rò pé kò lè tán àwọn ọmọ Yorùbá kó dẹ̀ get out pẹ̀lú owó wọn. Kò possible. Owó àwọn ọmọ Yorùbá tó gbà, mo bá ọgbọ́n ọmọ Yorùbá promise ẹ pé o máa pọ̀ owó yẹn, ó máa pọ̀ ọ́. Ò ń ṣàwàdà, ó máa pọ̀ ọ́. Ṣèbí wọn náà wọ́n ti sórí ọkọ ẹ Abíọ́lá, bí ọkọ ẹ ṣe fi gbogbo ayé gbá gbogbo ọmọ Yorùbá, ITT project. You know what I'm talking about. Kí ló gbẹ̀yìn Abíọ́lá? Kí ló gbẹ̀yìn Abíọ́lá? Ṣèbí ṣe la Abíọ́lá rámáyé, bí wọn náà ṣe máa rámáyé nìyẹn. Kódà ojú tiẹ̀ tún máa, ojú tiẹ̀ tún máa, ó máa rí rédèrèdè ju tAbíọ́lá lọ. Ó ṣàmọ̀kú tó pa Abíọ́lá, ó rí pé ó sunkún kú ni, tiẹ̀ máa jù bẹ́ẹ̀ lọ. I promise you. Ó lè wá máa lo ideology tí Abíọ́lá ń lò láyé àtijọ́ tó fi ń ba tàwọn èèyàn jẹ́, tó fi ń gbowó lọ́wọ́ àwọn èèyàn. You cannot continue to use it in our own means. This is Yorùbá Nation new era. Kó máa pọ̀ létí ẹ. You have been exposed. Ṣé ó yẹ kó rí bẹ́ẹ̀? Ò lè rí ẹ tì. Ó ló ń lè ní ẹ, ó náwó nìkan ló wà áfítà. Ṣé wọ́n nìyẹn ni tí ó pòlù tí wọ́n pè ní Wálé Àlì tó wá jáde tó ń sọ nonsense lẹ́nu pé ẹ ṣe yẹ kó rí bẹ́ẹ̀ ti kówó jẹ, ó jalè. Ta ni ò jalè nínú yín? Ta ni ò jalè nínú gbogbo yín? Ta ni ò ń ṣolè? Títí kan ìyá yín Onítìrí. Ìjìnlẹ̀ Marcus, jẹ́ kí n sọ fún ẹ. Sórí Ọlọ́run fẹ́, ṣé o mọ̀ pé amọ́ra wa dáadáa? Ẹ́ Ìjìnlẹ̀ Marcus, ṣé o mọ̀ pé amọ́ra wa dáadáa? Ṣé o mọ̀ pé kí ìyá Onítìrí tó dé àti pàdé rí bì kan? Ṣé o mọ̀ pé a ti pàdé rí? Ṣé o mọ̀ pé a ti sọ̀rọ̀ pọ̀ rí? Èmi mọ̀ pé 419 ní ẹ̀. Ó máa rí pé o fẹ́ gbà kankan lọ́wọ́ mi nígbà kan tó rán ọmọọṣẹ́ ẹ wá tí mo lé ogbó yín dànù títí kàn ń fún ara àtiwọ́ fún ara ẹ. Ẹ kẹ́mi ò ń bọ́ ní jìbìtì ṣe. Tó bá jẹ́ mo gọra nígbà yẹn tí mo kó àwọn nǹkan yẹn fún ẹ, nǹkan yẹn ni wọ́n máa fi bùgá báyìí. Wàá máa pera ẹ nìkan tó jẹ́. Àwọn tí wọ́n mọ Ìjìnlẹ̀ Marcus ni wọ́n ń fojú èèyàn gidi wò. Ẹ̀yin tẹ́ bá mọ̀ Ìjìnlẹ̀ Marcus, ẹ wá bí mí nípa Ìjìnlẹ̀ Marcus. Àwọn tó máa ń lo jìbìtì, tó máa ń take glory oní glory yẹn ni. Ó ní àwọn nǹkan kan tó fẹ́ gbà lọ́wọ́ mi ńgbà kan tó wọ́n mọṣẹ́ wà kó wá gbà lọ́wọ́ mi, ṣùgbọ́n àwọn alálẹ̀ ní kí n má kó fún, torí pé tí bá kó àwọn nǹkan yẹn fún Ìjìnlẹ̀ Marcus, by now Ìjìnlẹ̀ Marcus á máa mì ìgboro, á wá máa pera ẹ̀ ní nǹkan tí ó jẹ́. Olòṣì, olè, olórí dídú, adarí pọ́n. Tó bá ṣọ́ra, àwọn alálẹ̀ àtúnwọ̀n ẹ padà sẹ́wọ̀n tó ti ń bọ̀. Ó yá, nígbà tí wọ́n mú ẹ, à ń káàánú ẹ. Gbogbo ilẹ̀ Yorùbá, kí inú wa ò dùn pé Ìjìnlẹ̀ Marcus o tó bá wa fi sílẹ̀ o. Ìgbà tí Ọlọ́run mọ̀mọ́ lọ fi ẹ́ pamọ́, Ọlọ́run ti rí damages tó fẹ́ cause sílẹ̀ Yorùbá lọ́lọ́run ṣe lọ fi ẹ́ pamọ́. Tó bá dẹ̀ ṣọ́ra, Ọlọ́run máa tún padà fi ẹ́ pamọ́ tí ò dẹ̀ ní bọ́ńbẹ̀, torí pé olórí burúkú ni ẹ́. Ó jókòó sórí show 7 hours, 8 hours, ó ẹ̀ ń fagídí gbowó lọ́wọ́ àwọn ọmọ Yorùbá. Gbogbo yín, gbogbo nǹkan tẹ́ bá fi owó yẹn ṣe, ẹ ní jèrè ẹ̀. Tẹ́ bá fowó yẹn tọ́ ọmọ, ẹ ní jèrè ọmọ yẹn. Ọmọ aṣọ́kú mọ́ yín lójú ni. Ẹ má bá mi ṣàṣẹ sí ẹ̀yin abiyamọ ayé. Tí ó bá ti ṣe pé lórí burúkú ní àwọn ilé Ìjìnlẹ̀ Marcus sí pọ́pọ́ àwọn ọmọ yẹn kú sí prison o, kò sọ ọkọ nípa ẹ̀. Fundraising ló ń ṣe lọ nígbà tí kọ́nú àwọn ọmọ tẹ rán kọ́ lọ attack Amúlùdún FM, kọ́ lọ hijack Amúlùdún FM. Ó mọ̀ pé kọ́nú àwọn ọmọ yẹn ti kú sí prison. Níjọ́ tẹ kọ́kọ́ wọ́n wọn lọ, wọ́n kà àwọn ọlọ́pàá pa kan náà àwọn ọmọ yẹn. Ara àwọn ọmọ yẹn ò tún yá ní prison, wọ́n ránṣẹ́ sí Chief Sunday Igboho.
Pé kó jọ kó ṣàánú àwọn, páwọn ti realize mistake àwọn igbá kan àwo kan. Olórí burúkú àwọn ìjìnlẹ̀ tí wọ́n rán wọn tọ́rán wọn síta yìí tọ́ní kọ́ lọ hijack radio station, wọn ò dá sí up náà wọn. Gbogbo ẹ̀yin olórí burúkú tẹ̀ pé ní òmìnira 2022, kò sí anybody tó dá sọ́rọ̀ àwọn ọmọ yẹn o. Ìkónà ọmọ yẹn kú níjẹta nísìn, Dúpẹ́ Onítìrí yóò sọ kankan nípa ẹ̀, and they have not done anything about it up till now. They are there begging for money. Ọlọ́run máa bà ti gbogbo yín jẹ́ ni, kàtúbọ̀tọ́ yóò ní da. Dúpẹ́ Onítìrí, ó máa padà ṣòfò gbẹ̀yìn ayé ẹ̀yìn. Òfò lómi ẹ̀kọ́ ń ṣe kéwé ojú omi ò nísinmi gbégbé òun gbé sóko. Bí jàpá bá ṣu áfàyàkó, bí ìgbín bá ṣu áfìkàrà ko ọwọ́ tìjì. Dúpẹ́ Onítìrí, ó máa padà ṣòfò níṣẹ́. Òfò tí wọ́n máa ṣe máa ju Tabíọ́lá lọ. Ṣé lórí burúkú nìyí ṣẹfẹ́ balẹ̀ Yorùbá jẹ́ fún wa ni? Kàwá tí ẹ bá nu, tẹ bá nu struggle, tẹ bá nu movement yìí, ṣáwa ń jalè ni? Kẹ́ẹ̀dẹ̀ fẹ́ bà movement yìí jẹ́. Family àwọn ọmọ ẹni tí wọ́n tún pa yìí, ìyàwó ẹ̀ wà ní oyún o. Kẹ́ lè mọ how wicked Dúpẹ́ Onítìrí and this stupid ìjìnlẹ̀ is. Kẹ́ lè mọ bó ṣe wicked sí. Ẹ dẹ̀ dákẹ́ bí pé kọ̀ọ̀kan ò ṣẹlẹ̀. Ìyàwó bọ̀bọ́ yẹn, ó wà nínú oyún báyìí báyìí tí mẹ́mbà yín sọ̀rọ̀ ẹ̀, tó wà ní pain, ó wà ní pain ní pé òun wà ní oyún, ó tún sunkún pẹ́ni tó fóun ní oyún ó ti ṣaláìsí látara wípé àwọn kan tàn jẹ. Woman yẹn ti di opó nísìnyí, very young girl, very young girl. Ó ti di aláìlọ́kọ mọ́ forever and ever, kò lè fojú rí ọkọ ẹ̀ mọ́. Ọmọ tóbìnrin yẹn fẹ́ bí nísìn, ó ti dọmọ aláìní bàbá títí ayérayé. Kò dẹ̀ ṣe pé lórí burúkú èyí tẹ̀ pé ayé ní òmìnira 2022 yìí, kò ṣe pé ní kankan tẹ fẹ́ offer àwọn people yìí. You are just ending people's life. Dúpẹ́ Onítìrí, ó ń fi style reduce the population àwa tá à ń ṣe Yorùbá nation ni. Olórí burúkú ọmọ ìjìnlẹ̀ yìí dẹ̀ mọ̀, ó pa ọkọ̀ ní document onígbà oláwo òpònú tó ń pè ní Wálé Àlì, ó jáde, ó ní ẹ kí ṣe yẹ kó rí bẹ́ẹ̀ yẹ sọ pé àwọn alálẹ̀ pé wọ́n ń bòun sọ̀rọ̀ mọ́. Tí ó bá kí ń ṣe pé lórí burúkú ni ẹ, kí ni ìyàtọ̀ alálẹ̀ àkàtẹ̀mí mímọ́? Ìyá yín Dúpẹ́ Onítìrí tó máa jáde, ẹ Ọlọ́run sọ pé Ọlọ́run bá mi sọ̀rọ̀, Ọlọ́run tó ń bẹ sọ̀rọ̀ tó ní kò ṣe kínní tí ó lè gbà ọmọ tó wà ní prison jáde. Ẹ kàn ń waste life àwọn youth. Ẹ ti sọ ọmọ ọlọ́mọ, ẹ ti sọ wọn ẹlẹ́wọ̀n tán. Ṣé rí ẹ̀yin youth, ẹni tó bá tún wù nínú wa tó jẹ́ youth, ẹ follow structure Dúpẹ́ Onítìrí. Ẹni tó bá pa wọn sàárà ni. Ṣé àsọ fún yín, èyí kò gbọ́dọ̀ máa yọ ẹni tó bá kú ni. Gbogbo yín la sọ fún. Dúpẹ́ Onítìrí, politician ló ń ṣiṣẹ́ fún. Dúpẹ́ Onítìrí kò ní kankan tó fẹ́ hàn fàáyín. Apariwo, pariwo, pariwo. Because of her sugar coated mouth, you all fell for her. Ó tán àbí ó tán? Ṣé àsọ fún yín tàwọn boys tí wọ́n wà ní prison yẹn sìn, nínú àwọn méje, ẹyọ kan ti, nínú àwọn mẹ́jọ, kẹyọ kan kú níjọ́ tí wọ́n lọ attack radio station. Ẹyọ kan tún ti kú níjẹta báyìí. Ó pa àwọn mẹ́fà níbẹ̀, ọkùnrin márùn-ún, obìnrin kan. Prison ló wà báyìí. Ẹ́ ìgbà wo la fẹ́ ṣèyẹn dì? Wálé Àlì, olórí burúkú ẹni káyé blame ìyá Onítìrí mọ́ pé kò wà at fault, pé because, oh my good God. Wálé Àlì, ìwọ ní káyé blame Mr. Kọlátúnjí Àdìsá, well done, ẹ ṣé. Ìwọ ní ẹ bá mi comment, ẹ jẹ́ kí comment máa ró, ẹ bá mi share program yìí kó lọ viral. Let the whole world know that Dúpẹ́ Onítìrí apààyàn ni. Ẹ jẹ́ kí gbogbo ayé mọ̀ pé.
Pé Dúpẹ́ Onítìrí ó ń dọ́gbọ́n reduce number wa youth ni. A máa sọ fún yín pé àwọn youth, àwọn youth, àwọn kinní kan. Still yet you continue deceiving and killing our people on a daily basis. Ẹ mọyì ẹ̀mí tó ti bọ́ ni. Ó dẹ̀ jáde, kò dẹ̀ sọ kankan nípa àwọn tí wọ́n kú, kò jẹ́ káwọn èèyàn mọ̀ pé èèyàn kan ti kú, kò jẹ́ káwọn. Oh my God! Ah, Wálé òpònú tó ń pera ẹ̀ ní Wálé àníyẹn, ó ní ẹ ká má blame Dúpẹ́ Onítìrí mọ́. Iṣẹ́ tí Dúpẹ́ Onítìrí fẹ́ ṣe, ó ti ṣe, pé àwa ọ̀dọ́ ló kù sí lọ́wọ́, kó ṣàti ní ká jáde, ká lọ kí a lọ gba ẹ̀tọ́ wa. Ṣólórí burúkú ni ẹnì ká jáde ká lọ gbẹ̀tọ́ wa. Bàbá ńlá kú bàbá tiẹ̀ kò ṣe tẹ̀lé wa. Ṣèbí Nàìjíríà ní Dúpẹ́ Onítìrí wà, Àbújá ló wà, kò ṣe wá lídìí wa. Are you guys crazy or something? Ògùn fẹ́ pa ìdànù ni. Ẹ wò ó, ẹ̀yin ọ̀dọ́, ẹni tó bá tún tẹ̀lé Dúpẹ́ Onítìrí nínú yín, mo fi Ọlọ́run búra fún yín, we will not say anything. Bó tiẹ̀ jẹ́ padà sílé náà, ṣe bá ń sọ fún yín látijọ́ yìí pé Chief Sunday Igboho ló ń bail gbogbo àwọn tí wọ́n mú. Ẹ pariwo irọ́ ló pa, ìkíní kan ní Dúpẹ́ Onítìrí ni. Ẹ kí Dúpẹ́ Onítìrí lọ bail wọn báyìí náà. She should go and bail them. Kí tó bá yẹ pé Dúpẹ́ Onítìrí ló ń bail àwọn tó ń kó látijọ́ yìí, kó lọ bail wọn báyìí. Kẹ̀yìn olórí burúkú alárákà yìí, ẹ̀yà aláàkùn jẹ irọ́ lẹ́pa, kò sí kankan tẹ́ fẹ́ fi wú àwa ṣe. Ẹ̀ ní ṣoríire. Bí ẹ ṣe jẹ́ kọ́mọ ọlọ́mọ kú sẹ́wọ̀n, tẹ parọ́ fún pé ẹ ní document tó fi torí ẹ̀ tó jáde póun fẹ́ lọ occupy radio station federal government, àti tí wọ́n pa níjọ́ yẹn àti tó kú sẹ́wọ̀n, lágbára Ọlọ́run, tẹ bá bí gba ọmọ láyé, ẹ̀yin tẹ tí ẹ ti àwọn people yìí síta, ẹ̀wọ̀n ló máa padà kú sí. Ẹ bá mi tẹ àṣẹ, wọn wà ní kú sẹ́wọ̀n lásán o. Dúpẹ́ Onítìrí, gbogbo àwọn ọmọ tó jáde nínú ẹ̀, ẹ̀wọ̀n ló máa fi lògbà, kẹ̀wọ̀n náà ló tún máa kú sí. Ìwọ fún ara ẹ̀ yìí, bógo ti ń jẹ́ tọlọ́run, ó máa ṣẹlẹ́yà látàyè wàá ṣe dọ́run. Lẹ́yìn tó bá lògbé sí ayé ẹ̀ lẹ́wọ̀n tán, ibẹ̀ ni wàá tún dákẹ́ sí pẹ̀lú ògo Ọlọ́run. Bó ṣe fìyà jà ọmọ ọlọ́mọ yìí, ọmọ ẹni tíyàwó ẹ̀ wà nínú oyún tó sọ di ọmọ aláìní bàbá. Dúpẹ́ Onítìrí, àwọn tó rán lọ attack radio station Amúlùdùn tí wọ́n mú, tí wọ́n pàkọ́nu wọn lẹ́sẹ̀kẹsẹ̀, tí ìkọ́nu wọn tún kú sí ọgbà ẹ̀wọ̀n níjẹta, ó dẹ̀ jáde lánàá, ó wá ń tọrọ owó lórí social media. Ó sọ̀rọ̀ nípa ọmọ tí wọ́n pa, ó sọ̀rọ̀ nípa àwọn tó wà ní prison. Ẹlẹ́dàá wọn á fìyà jẹ Dúpẹ́. Dúpẹ́ Onítìrí, gbogbo tí ń jẹ́ tọlọ́hun, bógo tí ń jẹ́ tọlọ́hun, bógo tí ń jẹ́ tọlọ́hun, táwọn alálẹ̀ ilẹ̀ Yorùbá tí wọ́n dẹ̀ sì ń jẹ́bi tàtijọ́, lágbára Ọlọ́run, ẹ̀sìn ló máa fi gbẹ̀yìn ayé ẹ̀. Dúpẹ́ Onítìrí, bó ṣe rò pé wá tú Yorùbá nation káyì, lágbára Ọlọ́run, ò ní ṣàṣírí gbogbo nǹkan tó bá dáwọ́lé láyé ẹ̀. Ẹ bàbá mi kọ àṣẹ ẹ ipò ti pẹ́ tí mo ti ṣẹ́rù pé báyìí gbẹ̀yìn, torí pé àwọn àgbààgbà wọ́n pè wá bí àwọn bàbá wa Chief Sunday Igboho, bàbá wa Professor Banji Akíntóyè. Ẹ wọ́n báwọn bàbá yẹn ṣe ń kó wa jẹ látijọ́ yìí, tí everything lọ bó ti jẹ́ kó máa lọ. Wọ́n máa yẹ wà lo ète obìnrin, ó wá lo sugar coated mouth fún gbogbo ẹ̀yọ́ ọmọ Yorùbá, ẹ̀dẹ̀ fọ́ fún. Now ó tún ṣèbí tẹ́lẹ̀, à ń wò pé ṣèbí ó kàn parọ́ ni. Nísìnyí báyìí, ó ti ń pa àwọn ọmọ ọlọ́mọ. Ọmọ ìkọ́nú àwọn tí wọ́n mú fẹ́yìn tẹ́ bá ẹ̀ṣẹ̀ wọlé pé kí ló fa èpè tó tó yìí, màá ṣàlàyé ẹ̀ fún yín. Dúpẹ́ Onítìrí, ó ní káwọn ọmọ ọlọ́mọ lọ attack Amúlùdú radio station nìbàdàn. Wọ́n dẹ̀ lọ, wọ́n lọ attack ẹ̀, wọ́n mú wọn níjọ́ yẹn lẹ́sẹ̀kẹsẹ̀. Ka àwọn ọlọ́pàá yìnbọn pàkọ́nu wọn lẹ́sẹ̀kẹsẹ̀. Bó ṣe yìnbọn pa wọ́n, Dúpẹ́ Onítìrí ò sọ látijọ́ yìí o, kò sọ kọ́kọ́, kò tiẹ̀ show human feeling, kò show concern kankan. Ìyẹn ò dùn mí.
Wọ́n tún wá kó àwọn ọmọ ẹ lọ sí prison. Wọ́n charge àwọn ọmọ ẹ fún four count charges, which is conspiracy, treason, robbery and armed robbery. That is four count charges. Kidnapping náà tún wà ń bẹ́ẹ̀. Dúpẹ́ Onítìrí ó sọ kankan. Ara àwọn ọmọ yóò yá láti jọjọ́ yìí. Wọ́n náwọn fẹ́ lọ sọ́spítù. Ilé ẹjọ́ sọ pé wọn ò lè gbé wọn lọ sọ́spítù, pé because case wọn kò ń ṣe ẹ̀sùn kékeré. Ẹ̀sùn wọn le débi pé ó le ju ti Nnamdi Kanu lọ. Oh my goodness! Àwọn people yìí, wọ́n wá bẹ̀rẹ̀ sí ní ránṣẹ́ sí Chief Sunday Igboho. Wọ́n rawọ́ ẹ̀bẹ̀ sí Igboho, wọ́n rán àwọn èèyàn sí mi kí n bá Chief Sunday Igboho sọ̀rọ̀, torí pé mọ̀ pé mi náà mo lè bá wọn sọ̀rọ̀, torí pé mi ni mo súnmọ́ wọn jù. Ìyẹn bàbá Chief Sunday Igboho, wọ́n mọ̀ pé mi pé a jọ wà níbì kan náà. Wọ́n wá rán mi sí wọn kí bàbá àwọn bẹ̀bẹ̀, kí bàbá àwọn ṣe gbá, kí bàbá àwọn ṣàwo. Èmi náà ń ka comment orí show mi. Every time tí bá ṣe show, mo ń ka comment. Mo wá realize pé the public don't want us to interfere. Ẹnìkan sọ débi pé ó ní ta bá fi lè lọ bail àwọn ọmọ tó mú yẹn, báwọn máa believe pé àwa gangan àtàwọn àti Dúpẹ́ Onítìrí àjọ ń plan everything ni. I dey step back. If not, Chief Sunday Igboho bá ti bail àwọn ọmọ yẹn jáde, Ṣàngó apá bàtà apàdé ọjọ́ wọn etí ẹ̀. You dey whine. Dúpẹ́ Onítìrí ò yọjú sáwọn ọmọ yẹn, kò sọ ọkàn nípa ẹ̀. Níjẹta ń sìn, ìkọ́nà àwọn ọmọ yẹn fò ṣánlẹ̀, ó kú. Ìkọ́nà àwọn ọmọ yẹn ó fò ṣánlẹ̀, ó kú níjẹta. Dúpẹ́ Onítìrí dẹ́ gbọ́, ó wá jáde. Instead of kó wá announce pé à pẹ báwọn èèyàn kẹ́dùn o, kẹ ṣàdúrà fún àwọn tó kú o, kíníkan kíníkan, Dúpẹ́ Onítìrí tí wọ́n á ń tọrọ owó ni, ẹ fundraising, kíníkan kíníkan. Olórí burúkú ọmọ Ìjìnlẹ̀ ẹlẹ́wọ̀n yẹn, pẹ̀lú ògo Ọlọ́run, Ìjìnlẹ̀ ó sì máa padà sẹ́wọ̀n. Káwọn tó nílé ayé wọ́n sì máa fi ẹ́ ta fà sẹ́wọ̀n padà. Torí ẹ̀, ìgbà míì wà tọ́lọ́run bá ń ṣoore, ká máa rò pé bí ni. Ìgbà tọ́lọ́run lọ fìjìnlẹ̀ pamọ́ sẹ́wọ̀n, sọ́gbà ẹ̀wọ̀n, gbogbo àlà ń gbàdúrà. Mo wà ní àwọn tó ń gbàdúrà fún Jìnlẹ̀. Tí iṣu ẹ̀kọ́ ibẹ̀ bá ń ṣe program, tí Dúpẹ́ Onítìrí bá wà ń bẹ̀, mo wà ní àwọn tó máa ń lo account mi tó máa fi ń comment pé "Free Ìjìnlẹ̀, mama, talk about Ìjìnlẹ̀, talk about Ìjìnlẹ̀." Anytime tí bá dẹ̀ ti comment pé ọ̀rọ̀ Ìjìnlẹ̀, ìyá ẹ̀ máa sọ̀rọ̀ nípa Ìjìnlẹ̀. Tí Ìjìnlẹ̀ fi wá lo ẹ̀wọ̀n ẹ̀ pé tí wọ́n fi filẹ̀. Ìjìnlẹ̀ kan náà, ó dẹ̀ mọ bẹ́gbà ẹ̀wọ̀n bí ọgbà ẹ̀wọ̀n ṣe rí. Ká tiẹ̀ gbà pé ẹ̀wọ̀n tí wọ́n wà pé ẹ̀wọ̀n Turkey ni, pé kò ṣe ẹ̀wọ̀n Nàìjíríà. You know what it takes when your freedom is collected. When you don't have freedom, you know what it means. O gbọ́ pé àwọn ọmọ tí ìyá ṣọmọ pé lórí burúkú ẹ náà ló announce ẹjọ́ yẹn, ẹ hello, Yorùbá Nation has take over, Kamuludu radio station has been taken over by àwọn ọmọ Yorùbá, kíníkan kíníkan. Olórí burúkú ẹ nísìn, document tí wà tí ìyá ẹ bingo, ìyá ẹ gbóńkọ́, ìyá ẹ 2 by 2, ìyá ẹ olóṣó Black Lion, yes, ìyá ẹ tí ẹgbẹ́ ọmọ ẹ ń bá sùn, ìyá ẹ Dúpẹ́ Onítìrí tó jẹ́ pé ẹgbẹ́ ọmọ ẹ ló ń bá sùn, ẹgbẹ́ àbúrò ẹ ló ń bá sùn, Black Lion. Ṣebí ìyá Onítìrí fẹ́ jẹ́ kí Chief Sunday Igboho máa bá òun sùn. Lára àwọn ìdí tí Chief Sunday Igboho fi yẹra fún nìyẹn, tẹ́ bá mọ̀. Olórí burúkú obìnrin Lucy Berry, ẹ bá mi pín ṣòyìn kó lọ viral. Ìjìnlẹ̀ yóò dẹ̀, Ìjìnlẹ̀ media kí Ìjìnlẹ̀ Marcus ó lè ní àti de wà lèmi ti mọ̀ ẹni mo sọ bẹ́ẹ̀. Ó ní àwọn kankan tó fẹ́ gbà lọ́wọ́ mi ń gbà kan, ẹni mo sọ bẹ́ẹ̀, kó jáde kó wá defend ẹ̀. Ẹgbẹ́ tèmi a ta máa ń produce oògùn oríṣiríṣi. Ó láwọn kankan tó wá wá sí sọ́dọ̀ mi gbà yẹn tí mi kólẹ̀ fún, tí mo torí ẹ̀ lé àtòun àtọmọ tó wọ́n wá, mo lé wọn dànù. Káwọn méjì jọ ń tẹ̀lé Onítìrí ní báyìí, ká yé gbogbo yín ò ní dà. So tó bá yẹ pé mo fi kan yẹlẹ̀ fún yín sìn, kẹ́ wọ́n máa pin lọ níta kẹ́ ní ó ní. Oh my God, ah, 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 Ìjìnlẹ̀, ẹranko ni ẹ, ò kì í ṣe èèyàn. Ìgbà tẹ́mi tiẹ̀ ti rí orí ẹ̀ yẹn ni mo ti mọ̀ pé ọpọlọ àgbọ̀nrín ló wà lórí ẹ̀. Tí ó bá kí ń ṣe bẹ́ẹ̀, ìwà àtìyá ìjọ ní káwọn ọmọ lọ attack radio station, wọ́n arrest àwọn ọmọ yẹn, wọ́n pa kan síbẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ ńjọ́ yẹn. Látìgbà tí wọ́n ti máa àwọn ọmọ yìí, ẹ̀ dá sí wọn. Ah, what a wicked woman being! Kìyẹn tún wá kéré lára àwọn ọmọ yẹn, kára wọn ò tún yá, inú prison làwọn ọmọ yẹn tún kú sí. Ẹ dẹ̀ tún dákẹ́. Ah, kẹtù sì ń tọrọ bára tẹ́ ń kóra, tẹ́ ń tọrọ, tẹ́ ń pè ní fundraising, ẹ tún sì continue. Ọlọ́run Elédùmarè máa fìyà jẹ gbogbo Ìjìnlẹ̀. Gbogbo ọmọ tó bá fi owó tó ń gbà nínú Yorùbá Nation tó kò ní jèrè àwọn ọmọ yẹn. Dúpẹ́ Onítìrí, ìwọ náà, gbogbo ọmọ tó bá bí láyé ẹ, bí o ṣe end life àwọn ọmọ ọlọ́mọ sọ́gbà ẹ̀wọ̀n yìí, bẹ́ẹ̀ ni life àwọn ọmọ tiẹ̀ náà sì máa end. Ẹ̀jẹ̀ gbogbo ọmọ Yorùbá tó ti kú nu movement yìí, ẹ̀jẹ̀ gbogbo ọmọ Yorùbá tó ti dà sílẹ̀, àtàwọn tí wọ́n ti da láàbò ara, ẹlẹ́dàá wọn ò ní jẹ́ kó sùn. Ẹlẹ́yà ló máa ṣe gbẹ̀yìn ayé ẹ̀. Ó máa ṣe o, ayé máa níkà o. Dúpẹ́ Onítìrí, ah, mi ò blame ẹ̀, ka àwọn youth tó ń tẹ̀lé ẹni mo blame, tí wọ́n lè dá rorí, tí wọ́n lè ronú, tó jẹ́ pé èèyàn kan ló ń control life wọn. Torí tó bá yẹ pọ́ lè dá ronú ni, wọ́n máa mọ̀ pé ò kì í ṣe ẹni tó jẹ́ káwọn tẹ̀lé. Ìsìn báyìí kẹwògbà tí a ti ń pariwo pé ìyá yìí ẹni burúkú ni, ìsìn ni gbogbo yín ṣẹ̀ṣẹ̀ wá ń realize. Ìkọ́ tiẹ̀ pè mí láàárọ̀ yìí, "Ah, brother mi must be, ah, pé má bínú ń pé mo block yín látijọ́ yìí." Ah, ṣé block mi ni? Pé mi ò ti òótọ́ ni. Ṣé mi tí mo ní more than 7,000 contacts? Yes, more than 7,000 contacts ló wà lórí fóònù mi tí mo lè fi hàn yín sínsìn. Ṣé mi mo wá fẹ́ mọ̀ tẹ́nìkan bá block mi? Ó ní masbia, ah, pé má bínú, nǹkan tó ṣẹlẹ̀ ni pé ìgbà tí ìyá Onítìrí dé, torí bó ṣe ń du ẹnu fáwọn, bó ṣe ń sọ̀rọ̀ ló jẹ́ káwọn rò pé òótọ́ ló ń gbé wá, kíníkan kìnìkan, kí má bínú ẹ, kí n dáhùn padà sínú group mi, kóun fẹ́ padà sínú group mi. Nígbà òun ti wá rí nísìn pé rọ́ ni Dúpẹ́ Onítìrí pa fáwọn, kíníkan kìnìkan, ó bá kẹjọ, ó bá rò fún mi. Ó ní nínú group Dúpẹ́ Onítìrí táwọn wà, every day làwọn máa ń, every month là páwọn kan wà má ẹ 20 làwọn páwọn máa ń sọ $5,000. Wọn á ní ẹ́, ṣé ológun owó ni yìí ni? Ó ní rárá o. Ó ní àwọn tí wọ́n ṣáàṣì ní group yẹn, káwọn táwọn jẹ́ millionaire in dollars. Ó ní stage by stage ní group Dúpẹ́ Onítìrí, páwọn kan wà náírà naira in dollars, bí àwọn tí wọ́n ti ní up to $1,000, tó ní up to bí àbí $700, $800, group wọn ọ̀tọ̀. Káwọn kan wà thousandaire in dollars ni wọ́n. For example, àwọn tó ní bí i $1,000 to $999,000, group tí wọ́n ọ̀tọ̀. Káwọn kan wà millionaire in dollars ni wọ́n, tọwọ́ ti $50 million, $20 million, group yẹn ọ̀tọ̀. Páwọn kan wà billionaire in dollars ni wọ́n. Ó lóun fall sí category millionaire in dollars. Wọ́n ní à pé kò sí wàhálà. Nǹkan tó ṣẹlẹ̀ ní pé lásìkò yìí, a ò gbàyàn sínú group anybody from Onítìrí, àgbà. Wọ́n wá ní à kí má ṣe bẹ́ẹ̀, kíníkan kìnìkan. Mo á nókè. Nǹkan tó ṣẹlẹ̀ ní pé tí bá ti fẹ́ ṣe show, bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, mo ti rórúkọ ìyá yẹn, wọ́n ti comment, ìyá yẹn ti comment orí YouTube mi báyìí tí mo dẹ̀ ti rí. Màmá, normal thing ni mò ń ṣe. Ẹ̀yin ìyá àti bàbá mi, ẹ wá advice mi. Ṣé ìyá yìí, ṣé kí n gbà wọ́n padà àbí èmi ti make a decision tèmi nù mí, but mo fẹ́ wo view ẹ̀yin èèyàn. Maybe I can be convinced to do it or not to do it. So ẹ bá mi kọ sí comment section, ṣé kí n gba ìyá yìí padà ní àbí kí n má gbà? Ìyá tí mò ń sọ yìí, òun ló dàbí àbí number three sóní three. Ó kánkọ̀sì Onítìrí gangan ni. Tí Onítìrí bá fẹ́ make a decision, ọjọ́ máa ń make ẹ̀ ni.
Ọ̀pọ̀lọpọ̀ yín máa mọ̀ ìyá tí mò ń sọ yìí. Ṣé kí n gbà á padà sínú group mi àbí kí n má gbà? Mo fẹ́ jẹ́ kẹ́yìn àgbàlagbà kàtẹ́yìn, brother mi, sister mi, ìyá mi, kẹ́ fún mi ní àmọ̀ràn, torí pé nìkan ò ń gbọ́n tán òkan náà ti realize. Ṣé kí n gbà wọ́n padà ní àbí kí n má gbà wọ́n padà, kí n jẹ́ kó máa bá tiwọn lọ, kó má dé pọ́ tí wọ́n wá dá wèrè sílẹ̀? So ẹ jọ̀ọ́, mo fẹ́ kẹ́ advice mi. So mo fẹ́ kẹ́ advice mi. So mo fẹ́ jẹ́ kẹ́ advice mi lórí ẹ̀. Ẹ ká dé ẹ̀ka ìpolówó ọjà wa.
Hello everyone, mommies and daddies, uncles and aunties, you are all welcome to Masbi TV. Yes, this is a platform where we speak truth to power. We keep you updated with fresh news, lively interaction shows, etc. So while you're watching this video, kindly give this video a like, click on that subscribe button to subscribe to our YouTube channel, and remember to turn on the bell notification to always get notified each time we upload a new video. And also drop a comment at the comment section. Yes, one more thing, we are open to online advertisements, video coverage, etc. You can contact us via the information that is being displayed on the screen. Thank you so much for coming to our channel and thank you so much for watching our video.